Ẹ jọ̀ọ́, ẹ sọ orúkọ yín fún wa, sir.
Orúkọ mi ni Mr. Kazeem Ayanshina.
Ok, báwo lẹ̀yin ṣe jẹ́ nínú organisation yìí?
Chief Parking Authority, Lagos State Taxi Driver Association and Cab Operator, State Headquarter ní Oṣòdì, 37 and 35 Adeyemi Street.
Okay, sir. Ẹ ẹ seminar tó yán ṣe parí, kí lẹ lè rí sọ sí?
The seminar is good.
Okay, sir.
A ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé wọn. Even this is the third time. Èyí tó ń ṣe gbẹ̀ ní Ìlúpéjú, àwa ń bẹ̀. Èyí tó ń ṣe lóṣòdì, àwa ń bẹ̀. A rí pé bí wọ́n ṣe ń ṣe, wọ́n help wa láti kí ìjọba mọ nǹkan tó ń ṣe wá lọ́kàn, nǹkan tó ń dùn wá. So a dúpẹ́ lọ́wọ́ wọn tó bá lè jẹ́ kí ìjọba, kí gómìnà gan mọ feeling wa lórí àwọn ọmọ ẹgbẹ́ wa, torí ńgbà tí àti ìṣègùn ní ńgbà tí Fáṣọlá wà mí is very very good, but nísìnyí gbogbo ọmọ wa ti tán park nítorí Uber and franchise cab gbogbo tó kó dé yẹn, wọn tiẹ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu mọ́, and those people, they are not registered. Àwọn ọmọ kan ṣo ya wọlé gbogbo, even àwọn mọ́tò tó ń wọ̀ gan-an nísìnyí níta, kò sí security kankan fún wọn. Oríṣiríṣi ni wọ́n ń ṣe fún nítorí wọn ní determination láti dánimọ̀. Àwa ní sticker, ID card, and we are yellow cab. Kò sẹ́ni ibi tó máa ti rí yellow cab ebùkọ́ kọjá ìkó ìyá nígbà tó bá ti rí, ó mọ̀ pé we are the association. But àwọn ará bíi àwọn tó bá tún jẹ́ sílé wọṣẹ́ tẹ̀gbọ́n mi kan tó bá ti dájú agbára náà ta sí sórí àgbèsí anywhere ló ń ṣiṣẹ́ lọ. So àwa tá a jẹ́ ṣàkàn forítì ni ìjọba ti fẹ́ kí ebi pa wá kú pátápátá, tí ò lè kó rí bẹ́ẹ̀.
So kí lẹ fẹ́ kí association tẹ wá fún seminar wọn lè ní, kí lẹ rò pé wọ́n lè ṣe láti ràn yín lọ́wọ́?
Ohun tí wọ́n lè ṣe ni pé afẹ́kùn wọn bá gbé ọ̀rọ̀ wa déwájú àwọn tó jù wá lọ, bí irú àwọn governor, àwọn minister for transport, láti pé gbogbo wa sẹ́yìn wòye, we are pay money, a lot of money fún Fáṣọlá, 5 million plus ní franchise kankan san nígbà yẹn. Even Fáṣọlá ṣe dáadáa, ó tún ra mọ́tò fún wa, that is Fáṣọlá cab. Bẹ̀tẹ̀ eléyìí gbà tó débẹ̀ yóò ráwùráwù ló sì ń ṣe gbogbo ẹ̀, àgbádùn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ rárá.
So ẹ fẹ́ kíjọba ràn yín lọ́wọ́, kán bá yín gbé.
Wọ́n bá gbégi lé àwọn tó ń ṣiṣẹ́, àwọn tí ò tiẹ̀ tí wọ́n register, tí wọ́n gba pépà kankan, tó ń kàn ṣiṣẹ́.
Tí wọ́n ń borúkọ wa jẹ́.
Wọ́n borúkọ wa jẹ́. Tí wọ́n bá dẹ̀ jalè, wọ́n á wá bá wa ní ọ́fíìsì wa pé àwọn taxi táwọn wọ̀, wọ́n jalè, á dẹ̀ mọ̀ wọ́n.
Wọn ò lọ́fíìsì.
Wọn lọ́fíìsì, wọn ò ní kankan. Ọ̀dọ̀ wa ni wọ́n dẹ̀ ń wá, orúkọ wa ni wọ́n dẹ̀ ń lò. Ẹni tó dé láti abroad tó dá taxi dúró, bá a má jẹ́ kíkùn kó jẹ́ ká á ní taxi ló ń wọ̀, wọ́n wá gbẹ́rù ẹ̀ lọ, á wá bá wa. Mo wọ taxi kan lóṣòdì lánàá, ẹ ó ti gbé nǹkan mi lọ. Ohun tó gbé lọ́wọ́ ta ò mọ́. Mọ́tò tó wọ̀ kì í ṣe mọ́tò wa. Wọ́n jẹ́ mọ́tò ẹ ti rí irú sticker yìí ń bẹ̀ lára glass ẹ̀ ID card.
So àmì ìdánimọ̀ yín nìyẹn.
Wọ́n wá lélẹ́yìí.
Gbogbo aládé láìdé.
Even some of our driver, gbogbo aṣọ ìlú wà lọ́rùn wọn tó ń wọ̀. Nínú kíjọba ràn wá lọ́wọ́, àwọn arábí nìkan ràn wá lọ́wọ́, kó máa jẹ́ ká kàn máa tẹ̀lé wọn lọ́dọọdún ní fọ́lọ́fọ́lọ́ lásán. Ebi ń pa àwọn ọmọ wa gan bá a ṣe wà nísìnyí, iṣẹ́ wa tí wọ́n ti fẹ́ gbà lọ́wọ́ wa.
Ẹ ṣé gan ni, sir.
We want international transport organization to come and partner with us. We have enable environment and it's a lucrative and profitability business if we have a support from a foreign partner, even the government. There's a time the government partner with us, we pay off their money with the bank. Are you getting my point? We still need such help to be able to adapt to the smart city which they want Lagos State to be. Yeah.